Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkóyá síwájú, ó yá, ó ṣáàtìrì, ó ṣáàtìrì. Ọlọ́run kí kú sí Ọlọ́run àmì àṣẹ ọdún kan ní àṣẹ àṣẹ. Ó yẹ bá mi pé kí gúúsì ẹ pé kí gúúsì. Ọlọ́run, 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 àkóyè Nàìjíríà, Ọlọ́run, Ọlọ́run, ó pọ̀ gan-an, ó pọ̀ pa, ó pọ̀ pa, ó ṣáàtì ó pọ̀ dákú, ó pọ̀ dákú, ó yá, ó yá, àkóyè Lagos State, ó ṣáà rí.
Àkóyè Nàìjíríà.
Ó yá.
Àkóyè Tinubu.
Ọlọ́run.
Àkóyè Sanwó-Olú.
Ọlọ́run, àkóyè aṣíwájú, ó yá, ẹ bá mi pè é kí gúúsì. Ọlọ́run ìjọba, ó ṣáà ti rí. Ọlọ́run lọ́wọ́ yìí. Ẹgbẹ́ mú kẹ kú. Ọ̀yà ẹgbẹ́ mú kẹ kú.
A máa lọ, ó máa lọ. Ogbójú sọ̀hún.
Because ó ń dùn wá gan akọlẹ̀ sọ̀rọ̀ ni.
Jẹ́kọ̀ọ́ rí ọmọ wa. Jẹ́kọ̀ọ́ rí ọmọ wa.
Senator of Ikate land.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí. Ẹ máa bọ̀ báyìí.
Hussein, jẹ́kọ̀ọ́ rí ẹ. Ọ̀yà Big London. Àbáṣà jọ́mọ̀ ẹ. You good? Bàbá olóyè. Oya.
Mr. Spirit.
Ó ṣáà ti rí.
Ó ti rí.
Aláwòrò.
Ó ti mọ bó ṣe ń lọ.
Tipẹ́tipẹ́.
Mr. Spirit tí ò sí ọba òjẹ́.
Ẹ̀dá onílé ọlá.
Òṣàmọ̀.
Lọ́ba ọkànnà yìí wọ́n. Aṣíwájú lọ gbogbo New York City. Of Toronto.
Ah, of everywhere.
Of Toronto.
Kò fi gìrì wó kí olómi
Wọ́n máa fi kíkí kí ni.
Àná ti fàyè pàrọ̀ mi nísàlẹ̀ gbọ̀ngàn. Débọ̀lá Elégùṣì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.